Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Victor Osimhen, ló ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àkọsílẹ̀ ìwé ìtàn kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lẹ́yìn tí ó mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese èyí tí ó wáyé lálẹ́ àná tí ń ṣe ọjọ́ Ajé. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló gbá góòlù àkọ́kọ́ wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ìṣẹ́jú 51. Agbábọ́ọ̀lù yìí ló ti wá jẹ́ agbábọ́ọ̀lù kẹta nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tí yóò máa gbá góòlù mẹ́fà wọlé tẹ̀léra wọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú níbi ìdíje líìgì orílẹ̀-èdè Italy, Italian Serie A. Bákan náà, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dries Mertens, òun ló jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò dé ìpele náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bologna. Gonzalo Higuain òun ni ẹni kejì tí ó ṣe bẹ́ẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kojú ikọ̀ Lazio. Victor Osimhen ló ti wá jẹ́ agbábọ́ọ̀lù kẹta báyìí tí yóò máa dé ìpele náà. Bákan náà ló ti ní àkọsílẹ̀ góòlù 15 fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí a wà yìí níbi ìdíje Italian Serie A. Ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor, ẹni tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton, ní ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Southampton ni wọ́n ti ń ṣe ìpinnu lórí rẹ̀ láti wò ó bóyá wọn yóò fi agbábọ́ọ̀lù náà ṣọwọ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn àbí wọn yóò gbà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton láti máa bá ìrìn àjò rẹ̀ lọ. Paul Onuachu ló ti ń dá bí ọdún rọ̀ bí òwe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor lórílẹ̀‐èdè Turkey látìgbà tó ti darapọ̀ mọ́ wọn, ẹni tí ó ti gbá góòlù lóríṣiríṣi wọlé láti fi ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Southampton máa fọwọ́ sọ̀yà wípé àwọn làwọn ní agbábọ́ọ̀lù yìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, Paul Onuachu ní ikọ̀ agbábọ́ọ̀lù Southampton ti ń ṣe iyèméjì lórí rẹ̀ bóyá kí àwọn yọ̀ǹda rẹ̀ àbí kí àwọn gbà wọlé láti máa ṣe àmúlò rẹ̀ lọ sí iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 29, ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Southampton nínú oṣù kínní ọdún tó kọjá pẹ̀lú iye owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 18 mílíọ̀nù euro, ṣùgbọ́n ó kọ̀ láti ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton níbi tí ó ti fi hàn nígbà 11 kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ kí wọ́n tó bá omi òkun ìfàsẹ́yìn relegation lọ kúrò nínú ikọ̀ nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Látìgbà náà ni wọ́n ti fi ìṣọwọ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Turkey pẹ̀lú àdéhùn àyálò. Látìgbà tó ti wá débẹ̀ ló ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú góòlù 12 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 11 èyí tó ti gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri ni yóò máa kojú akẹgbẹ́ rẹ̀ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì tó wá láti orílẹ̀ South Korea Cho Do-tun níbi ìpele ikọ̀ ẹlẹ́ni 16 èyí tí wọn yóò máa fi igagbága pọ̀ níbi ìdíje World Table Tennis Saudi Smash 2024 èyí tí ó ń wáyé ní ìlú Jeddah lórílẹ̀-èdè Saudi Arabia. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì Aruna Quadri ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló wá láti ọwọ́ ẹ̀yìn láti dé ìpele èyí tí yóò fi máa kojú akẹgbẹ́ rẹ̀ tó wá láti orílẹ̀-èdè South Korea ní ìpele ikọ̀ ẹlẹ́ni 32 ló ti kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Chuyan. Níbẹ̀ ni ó ti pèrègede nígbà tí ó fi ìyà jẹ lálẹ́ àná. Bákan náà báyìí wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé ó ṣeéṣe ní pé kí Aruna Quadri máa kojú ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ẹni ọdún 21 tó wà ní ipò kẹrin ipò 45 lórí tábìlì àwọn akẹgbẹ́ rẹ̀, ìyẹn nípa ti bọ́ọ̀lù.
tí wọ́n gbá lórí tábìlì. Aruna Quadri ni ó ti ń ṣe dáadáa níbi ìdíje náà látìgbà tí ó ti gbìnàyà. Ní báyìí, ẹni tí ó bá jáwé olúborí níbi ìdíje Saudi Smash 2024 yóò máa lọlé pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 2 dọ́là. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù tí a wà yìí, tí yóò sì máa parí nínú oṣù tá a wà yìí bákan náà lọ́jọ́ 11 ní ìlú Jeddah lórílẹ̀‐èdè Saudi Arabia. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Rio Ferdinand, ló ti ń wòye ìdí tí Mohamed Salah ṣe ń fi àsìkò yìí àti àwọn ìgbà kan fi ojú di àwọn ènìyàn. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Rio Ferdinand, ló ti gbè sẹ́yìn Mohamed Salah nípa ti àwọn ẹnu tí àwọn èèyàn bù ló, ìyẹn ẹnu àtẹ́, látàrí bí kò ṣe rí dáúlà rò ní àwọn ọjọ́ 3 sẹ́yìn kó tó wá ṣe bẹ́ẹ̀ gbá góòlù kan méjì wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli ti kó ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Látìgbà náà, ìyẹn ló ti mú góòlù Mohamed Salah wá sí góòlù 8 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lóríṣiríṣi tó ti gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kó tó gba góòlù náà wọlé ní àwọn ènìyàn tí ń bu ẹnu àtẹ́ lù ú. Rio Ferdinand ló ti wá sọ di mímọ̀ pé gbogbo àwọn bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lù yìí ló jẹ́ kó máa ṣìwàwò ni ó fi ń ṣe bẹ́ẹ̀ fojú di àwọn èèyàn tí ò sì fi ọlá fún àwọn ènìyàn tó yẹ kó fi ọlá fún. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ní àkótán, ó sọ di mímọ̀ wípé Mohamed Salah ló ti ṣe bẹ́ẹ̀ ló ti jẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ ọ̀kan gbòógì gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí òun nífẹ̀ẹ́ sí. Bákan náà ló jẹ́ agbábọ́ọ̀lù kan èyí tí ó ń ṣe dáadáa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti sọ ọ́ di mímọ̀ wípé òun sì ní akọ́nimọ̀ọ́gbá tó kájú òṣùwọ̀n nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù pẹ̀lú àmì ayò 4-0 sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace lọ́jọ́ Ajé alẹ́ àná. Góòlù tó kọ́kọ́ wọlé ló wá láti ọwọ́ ọmọ agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ jẹ́ Michael Olise, kí agbábọ́ọ̀lù Jean Philippe Mateta àti àwọn agbábọ́ọ̀lù mìíràn kí wọ́n tó fọba lé àwọn góòlù náà láti rí i pé wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lánàá. Bí wọ́n ṣe fi ìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace yìí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wà ní ipò kẹjọ lórí tábìlì ìdíje EPL lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, èyí tí ó fún wọn láǹfààní láti má lè kópa níbi àwọn ìdíje kan ní ilẹ̀ òkèèrè mọ́. Awuyewuye ló ti wá ń lọ bóyá wọn yóò fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbà wọn, ìyẹn Erik ten Hag, àbí yóò tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Erik ten Hag ló ti wá sọ ọ́ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná fún àwọn oníròyìn lórí ìbéèrè wípé bóyá ó sì ní ìgbàgbọ́ nínú ara rẹ̀ wípé òun ni ẹni tí ó tọ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n ó sọ di mímọ̀ fún wọn wípé òun sì ni ẹni tí ó kájú òṣùwọ̀n fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bákan náà ló sọ di mímọ̀ pé òun yóò sì máa jà sí iwájú láti rí pé òun ṣe ìgbáradì tó múnádóko fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti rí pé wọ́n jáwé olúborí. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lálẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund àti ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ìyẹn Luis Enrique, ló ti pagi ìkìlọ̀ fún àwọn agbábọ́ọ̀lù atamátàsé rẹ̀ ọwọ́ iwájú wípé lálẹ́ òní kí wọ́n ní lọ́kàn láti máa ṣe ìdáàbòbò wọ fún ọwọ́ ẹ̀yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ní ìpele ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin tí yóò máa wáyé lálẹ́ òní. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ni wọ́n sì ń léwájú látàrí bí wọ́n ṣe fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 1-0 lórílẹ̀‐èdè Germany lọ́sẹ̀ tí ó kọjá. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Luis Enrique, ló ti wá sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé Kylian Mbappe ni òun nígbàgbọ́ wípé yóò ṣe ìrànlọ́wọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà pẹ̀lú ipa tí yóò máa kó lálẹ́ òní, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe ìdákẹ́ Fún nígbà tí ó kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ọ̀sẹ̀ tó kọjá, èyí tí wọ́n fi pàdánù lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wọ́n sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.